ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. ولكم في القصاص حياة يا أولي الألباب. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba àgbà, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láéláé, ọba tó dáyé, ọba tó dọ̀run, ọba tó fètò sí gbogbo nǹkan kọ̀ọ̀kan, ọba tó dáyé tó mọ báyé ó ṣe gbé tí ó fi dá, tó wá sọ Al-Qur'ani kalẹ̀ wípé kó máa jẹ́ ìtọ́nisọ́nà ìfinimànà nílé ayé ní kábà lè ráyé ṣe nírọ̀rùn. Gbogbo ẹni bá ti fi tàlùkùránì ṣe yóò dolóríire. Gbogbo ẹni bá kọ̀yìn sálùkùránì odò lórí ibú, yóò ṣorí ibú láyé ní, yóò ṣorí ibú lálùkìyàmà. Atọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni kẹ́ ẹni ìgẹ̀, ẹni tí Ọlọ́wọ́n ọba tó fi ránṣẹ́ wípé kó máa jẹ́ àánú fún gbogbo àgbálá ayé. Òun gangan ìmọ́lẹ̀ ni ó tún wá mú ìmọ́lẹ̀ wá sílé ayé. Ọlọ́run bá wa kí ànábì, bá wa kí àwọn ará ilé rẹ̀, bá wa kẹ́ gbogbo àwọn àlèhùnmá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a máa lo súnà ànábì, tá a máa lo lànà ànábì tá a lè kìí àmà yóò fi dé. Akíra wa lókù ọlà, lókù kẹ́, lókù tá a máa kíra wa nínú ọgbà àlìjánná. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, orí ajẹ́ ìjẹ́tàn Ọlọ́run kó máa bá ní kọ̀ọ̀kan wa láyìíkáyìí tí a bá ń bẹ. Aṣàdúà fáwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀, tí wọ́n ti lọ. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó ṣe ikú nísinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjánná. Gbogbo àwọn tí wọ́n ń gbèrú iṣẹ́ yìí ṣe, tí wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n ti jọ lọ wọn bá nípè, Akígbe kọ́ Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba, gbogbo èyí tí wọ́n gbélé ayé tí wọ́n ṣe ní dáadáa, bá wa ṣàdìpèlé ẹ̀san fún wọn. Àwa tí a wá kù láyé lónìí tí à ń ṣiṣẹ́ Ọlọ́run, tí a ń bẹ lérí ìlànà Ọlọ́run, àti ọlọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Gbogbo iṣẹ́ tí kò wá wá ń gbé ṣe fún Islam, Ọlọ́run ọba ṣe nírọ̀rùn fún wa. Ẹ̀san bẹ̀ tí a jẹ́ ní ayé ká tún jẹ́ lálùkìyámà. Àṣetánì tí mo ń kọ́ di ẹni láti fi ṣiṣẹ́ Ọlọ́run, ọlọ́mọdé ó ráyè lára wa. Ìdíwọ́ tí mo ń kọ́ di ẹni tí ò ní já lè máa tẹ̀síwájú nídìí iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba mọ̀jà rí fẹ́ ìdíwọ́ bẹ́ẹ̀. Àárẹ̀, àìnílè gbára, àìnílè gbóríkiri kan, Ọlọ́run mọ̀ fi ṣàdánwò fẹ́ nìkan wa. Gbogbo àwa tí a ń jẹ́ pé ní ìdáfi ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba kó bọ̀ tún kó túbọ̀ kún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba ní kẹ́ máa láǹfààní àti máa gbọ́ tẹ̀fsíìrì wa. Ọlọ́run ọba kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó ṣe gbogbo wa ní alladhina yastami'una al-qawla fayattabi'una ahsana. Kó ṣe nìkọ̀ọ̀kan wa lẹ́ni tó jẹ́ pé tó bá gbọ́rọ̀ Ọlọ́run ọba tí wọ́n bá wí fún, yóò dẹ̀tí, yastami'un, yóò dẹ̀tí lẹ̀, yóò gbọ́ ní fínífíní. Kò sínú àwọn ẹni tí ó ń gbọ́ ní gbígbọ́ fìrífìrífìrí, wọ́n á dẹ̀tí wọ́n lẹ̀, etí inú ni wọ́n á fi gbọ́rọ̀ Ọlọ́run ọba, wọ́n bá wá gbọ́ délẹ̀, èyí tí wọ́n gbọ́ bẹ̀ tó dá lọ́rọ̀, tó kọ́ni lẹ́kọ̀ọ́ rí, tó múni sérí ìlànà Ọlọ́run ọba gidi, yattabi'una, òun náà ni wọ́n á máa tẹ̀lé. Àṣìwí táfà bá wá ṣìwí, wọn wá ní wá tẹ̀ǹpẹ̀lẹ̀kú méyìí, ó wí báyìí ní báyìí, kò lè wí báyìí, báwo ni ó ṣe wí èyí, á ó sì wí èyí tó sì wí nì, ẹ̀yin lẹ̀yẹ́ wá jókòó tì, lẹ́mọ̀ wá jà sí, lẹ́mọ̀ wá ní à mi ò sì ní gbàfẹ́ èyí tó wí nì. Ọlọ́run ní í ṣe wá bẹ́ẹ̀. Ẹni ṣe wá àṣẹni tó sọ̀rọ̀ Ọlọ́run, ó sọ yìí ń kó fi tọ́ yín sọ́nà ni, kó fi ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni fẹ́ni kọ̀ọ̀kan wa. Tafsiri wa tí a mú wá lónìí, Ọlọ́run ọba kó fún gbogbo alágbọ̀yé. Ọlọ́run ọba ló lọ́rọ̀, òun ló gbọ́rọ̀ rẹ̀ kalẹ̀, òun ló mọ fínífíní ìtumọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó gbé kalẹ̀. Àwa nísìn, àwa gbìyànjú láti lè ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wa. A máa wá tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run o, iftah alayna futuhal arifina bi hikmatik. Ìṣípayá làákàyè tó fún àwọn ẹni tí ó ṣe wọ́n lọ́jọ̀gbọ́n, tó ṣe pé láti inú ọgbọ́n tó bù wọ́n ni wọ́n ti ń tú ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ fáwa náà. Wá fi ìmọ́lẹ̀ rẹ̀ kó tanná rẹ̀ síwájú wa, ká fi lè máa rí àwọn ọ̀rọ̀ rẹ̀ tú bí ó ti ṣe súnmọ́ tí òun fẹ́. Ẹnìkan ò lè mọ́rọ̀ Ọlọ́run ọba kó ju gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe gbé nǹkan rẹ̀ kalẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun nìkan ni Ọlọ́run ọba fún ní ọlá ni. Gbogbo yìí tó kù táwa ó máa ṣe ìgbìyànjú ni. Ọlọ́run ọba kó ṣe ìgbìyànjú wa ní tí Ọlọ́run ọba yóò tẹ̀wọ́ gbà, kó sì wá jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run ọba jẹ́ kí n tá wí ní kó wúlò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwọn àyà tí a fẹ́ mẹ́nu bà lónìí, àyà 178 pẹ̀lú 189, 178 àti 179 náà làwọn àyà méjèèjì tí a fẹ́ tú lónìí, 178 àti 179, àwọn àyà méjèèjì nínú Suratil Baqara tá a fẹ́ mẹ́nu bà lónìí nínú ni. Kí Ọlọ́run ọba kó jẹ́ ká lè yanjú rẹ̀ bó ti ṣe fẹ́, bó ti ṣe yẹ, bó ti ṣe tọ́. Nígbà tí Ọlọ́run ọba tó kọ́ wa ní iṣẹ́ rere, Bá a ṣe ń dẹni ire, ìwà tá a ní lọ́wọ́ tí ìwà rẹ̀ yóò fi máa bẹ nínú ẹrù wa, tá a fi mọ̀ wá lẹ́ni ire lọ́dọ̀ Ọlọ́run Ọba àti lọ́dọ̀ àwọn ènìyàn. Ọlọ́run Ọba ó fẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ka àwọn iṣẹ́ tá a máa gbé ṣe láwùjọ tí ìjẹ́ni ire wa tí ó fi fẹsẹ̀ rinlẹ̀. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí Ọlọ́run Ọba kọ́kọ́ gbé wá fún wa ni wípé yá ayyuhalladhina amanu, a pè ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, ń já sí wípé ẹ̀yin tẹ́ ẹ ti kú ní ìpele pé mùsùlùmí simple ní mùsùlùmí lásán ní, ẹ ti kó nípele nì, ẹ ti wá wọ ìpele àwọn onígbàgbọ́ òdodo, àwọn tó já sí wípé ìmánì ti wọ̀ wọ́n lẹ́mìí, ìmánì ti jókòó sí wọn lẹ́mìí, ọkàn wọn ti balẹ̀ sọ́lọ́hun, ọkàn wọn ti balẹ̀ sọ́lọ́hun, wọ́n ti dá Ọlọ́run Ọba mọ̀ bó ti ṣe yẹ, wọ́n ti dá àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba mọ̀ bó ti ṣe yẹ, wọ́n ti mọ̀ àwọn màláíkà, wọ́n ti dá àwọn mọ̀ bọ́lọ́run Ọba ṣe ṣàlàyé wọn, àwọn tírà Ọlọ́run Ọba wọ́n ti gbà á gbọ́, wọ́n sì ti rágídájú lérí ẹ̀. Ọjọ́ àjínde ọkàn wọn ti balẹ̀ sí wọn, ṣàtakò sí iyèméjì sí lọ́dọ̀ wọn nípa rẹ̀. Gbogbo èyí tó bá sì ṣẹlẹ̀ sí wọn láyé wọn, wọ́n ti gbà pé ọ̀dọ̀ Ọlọ́run Ọba ló ti kó, kò sẹ́nìkan tí ń bẹ lábẹ́ rẹ̀. Ẹ̀yin Ọlọ́run Ọba mọ̀ ń ké pè báyìí o. Ọlọ́run Ọba ní ẹ̀kẹ́ tí yín, ẹ̀dẹ̀ tí yín sìn, kẹ́ ẹgbẹ́ kan tó ń fẹ́ gbé kalẹ̀ fún yín. Kí lẹ̀kọ́ yìí o? Ọlọ́run Ọba ní kutiba alaykumul qisasu fil qatla. Kutiba, wọ́n kọ ọ́ lẹ̀ fún yín. Kakọ̀ nǹkan lẹ̀ sí rí. Òun ni wípé ká kó àwọn aráàfin jọ, ká wá mú gèǹgé ká fi máa sọ aráàfin náà, àwọn aráàfin yìí lẹ́yìn ara wọn, kó fi dọ̀rọ̀ lọ́rọ̀ tí ń bẹ̀nu pépà ní kùtìbà. Àmọ́ ní kìí ṣe pé ìkàkọ́lẹ̀ rẹ̀ ló ṣe pàtàkì, ìsọlẹ́nu náà ìtumọ̀ tó lè yí mú dání, ìtumọ̀ pé ó lè wá ní sísọ lẹ́nu, ó sì lè wá ní kíkọ kalẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ láyé bí ò bá lákọọ́lẹ̀ láṣẹ tẹ̀ pa, báṣẹ ni àbá kọ kalẹ̀ yóò di ti ayé òní. Ìgbà wo lẹ sọ yìí? Ìgbà wo lẹ sọ yìí? Ìgbà wo ni wọ́n tún gbàṣẹ yìí kalẹ̀? Èyí ló fà á lọ́wọ́ bá fi gbé kùtìbà kalẹ̀ wípé ìkàkọ́lẹ̀ rẹ̀ nì òun náà ní pàtàkì. Bẹ́ẹ̀ bá lọ títí ẹ padà wá bá ní tá a ti gbé kalẹ̀, tá a ti kọ́ kalẹ̀ fún yín. Ọlọ́wọ́n ọba wa ní fáìlì ó wá gbé wá níbi náà lílì mọ̀júhúlì. Àwọn àfọ́ńtẹ̀fì sírì wọ́n mọ̀ sọ̀rọ̀ púpọ̀ fún wa níbẹ̀. Wọ́n sọ fún wa pé èyí tí ọlọ́wọ́n ọba tó fẹ́ pàṣẹ rẹ̀ ní, èyí tí máa ń le lọ́dọ̀ ọmọ ènìyàn ní, èyí tọ́mọ ènìyàn tí jòníjòní máa ń ba nípa rẹ̀, tó jẹ́ pé ibi tí fanfa pọ̀ jù láyé òní eré ọ̀rọ̀ yìí ni. Èyí tá ń gbìyànjú wípé kó má wáyé nílùú àgbáńlá ayé mọ́ lónìí, ọ̀rọ̀ yìí ni. N tá a fẹ́ mẹ́nubà lónìí ni tẹ̀fùsírì tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí. Òun ni àwọn òyìnbó káàkiri àgbáńlá ayé ni wọ́n ń sọ pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́, a gbọ́dọ̀ túbọ̀ ń bì kan. Lẹ́ni tí fi ń tako àṣẹ Ọlọ́wọ́n Ọba tí Ọlọ́wọ́n Ọba gbé kalẹ̀ náà ni eléyìí. Ìdínú Tó fìdí bí wípé ìta fẹ́ mẹ́nubà ń bí lónìí, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ pàtàkì ni. A gbọ́dọ̀ gbé kalẹ̀ bọ́lọ́wọ́n bá ṣe gbé kalẹ̀. Gbogbo fanfa, gbogbo àtakò tí ń bẹ nípa rẹ̀, á mẹ́nubà bó ti ṣe níwọ̀nba bí àyè bá gbà wá. Ìdí nu àyà yìí, Ọlọ́wọ́n bá sọ wípé kùtìbà, akọ́kalẹ̀, apaláṣẹ, àṣelọ́rọ̀ ọ̀yàn. Ọlọ́wọ́n ọba ò wá sọ ẹni tó ṣe tó pàṣẹ ẹni òun náà lọ́lọ́wọ́ lọ́lá wípé n tá fẹ́ mẹ́nuba, n tá yóò fẹ́ gbọ́ ni, n tó le lára àwọn èèyàn ni. Tá a bá wá ń gbé ókọ Ọlọ́wọ́n ọba sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tààrà, àwọn alátakò, àwọn tí Ọlọ́wọ́n ọba ti dánwò nípa pé ká máa sọ̀rọ̀ sọ́lọ́wọ́n ọba lára, wọ́n á máa wá gbé ọ̀rọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ ra wọn pẹ̀lú ọkọ̀ Ọlọ́run. Ìdínú tá a fi ṣe fáyìlì náà níbi náà lílì majhuli ní tá a fi sorúkọ ẹni tó pàṣẹ. Àmọ́ láà wípé gbogbo wa náà ti mọ̀ wípé gbogbo ohun tí ń jẹ́ àṣẹ láyé, àṣàríhùn, ẹni tó lè gbófin kalẹ̀ nínú Ìsìláàmù, aṣòfin wa kan tá a ní náà lọ́lọ́run, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà Ọlọ́wọ́n ọba tó gbà láàyè wípé ṣòfin lérí òfin tí mo pa ọ́ láṣẹ rẹ̀ wípé kí rẹ̀ náà máa ṣe. Bánàbí bá ṣòfin, ń ṣòfin lérí òfin Ọlọ́run ní àti Allaha wà àti rasula. Bọ́lọ́wọ́n bá bá pàṣẹ, ká tẹ̀lé rẹ̀, ká sì tẹ̀lé tànábì, nítorí pé tànábì ò ní yàtọ̀ sọ́lọ́ sí tọ́lọ́hún, yóò máa ṣe déédéé mọ́ ni. Ǹjẹ́ kùtìbà, ọlọ́wọ́n ọba ó náà pàṣẹ, aṣòfin, àṣelọ́rọ̀ ọ̀yàn fẹ́yìn wo ẹ̀yin tá à ń ké pé ẹ̀yin múmìnì. Ǹjẹ́ sí pé ń dá fẹ́ kà ní ẹ̀yin múmìnì ló mọ̀ jẹ́ lógún. Múmìnì lérí ìṣí méjèèjì, ẹ̀yin aláṣẹ tó jẹ́ sí wípé ẹ̀yin lọ̀gá ìlú, ẹ̀yin lọ́wọ́ bá gbé ìdarí ìlú sí lọ́wọ́, ọ̀rọ̀ yìí máa ń dojú kọ yín tààrà, nítorí wípé ẹ̀yin lẹ fẹ́ mú òfin Ọlọ́wọ́n ọba dógóńgó, lẹ fẹ́ náṣẹ tọ́lọ́wọ́n ọba pa yìí kò máa jẹ́ ṣíṣe. Ọ̀rọ̀ yìí ń dojú kọ àwọn aláṣẹ tààrà, ẹni tó jẹ́ olórí àwa mùsùlùmí níbikíbi tá a bá ń bẹ. Ni mo fi ń sọ̀rọ̀ ń lọ lẹ́ẹ̀kan wípé òfin yìí, nígbà tó bá já sí wípé dáwọ́lá ìsìlámíyà ń bẹ ń dúró, táwa mùsùlùmí tá a ní pírẹsidẹ́ǹtì wa àbí tá a ní khalifa wa, tá a láláṣẹ wa, ọlọ́wọ́n bá ń dojú ọ̀rọ̀ yìí kọ tààrà wípé ìwọ la pa láṣẹ wípé kó o mófin yín, òfin tá a fẹ́ kà yìí, kó o múṣẹ, kó o mú dógóńgó. Ọ̀rọ̀ yìí ń dojú kọ aláṣẹ. Bákan náà, ọlọ́wọ́n bá wá pé àwa múmi ní yòókù tá ń bẹ lábẹ́ àṣẹ ọ̀gá tọ́lọ́wọ́n bá gbélé wa lérí. Ọlọ́wọ́n bá ní bí mo ṣe ń sọ fún un, mo wá ń sọ fẹ́yìn náà tẹ̀ tó jẹ́ múmi ní tẹ̀ ń bẹ lábẹ́ àṣẹ ọ̀gá kan. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó ní múmi ní, ọ̀rọ̀ yìí ó ń dojú kàn yín náà, àṣẹ ní fẹ́yìn náà. Àṣẹ fẹ́ni tí òfin tá a fẹ́ kà yìí tó ṣẹlẹ̀ sí, àṣẹ ní fún.
Ẹ̀yin mùmínì yóò wá kù tọ́rọ̀ yóò ṣẹlẹ̀ sí yín, àṣẹ yìí tún kàn yín náà, nítorí wípé ẹ lójúṣe tẹ́ ẹ fẹ́ ṣe lára ọ̀rọ̀ yìí. Ń jẹ́ sí pé yá ayọ̀ alladhina amanu, ẹ̀yin mùmínì tẹ́ gbà fọ́lọ́hún, lẹ́yìn tẹ́ ẹ jó lórí, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ wì tó ṣẹlẹ̀ sí, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń bẹ ní mùmínì ní àyè ibi tí kinní ti ṣẹlẹ̀ sí, gbogbo yín pátá lọ̀rọ̀ yìí kàn. Ń já sí pé ìtọ́lọ́ wọn bá fẹ́ kà ní gbogbo mùmínì pátá lọ̀rọ̀ kàn, kìí ṣe pé olórí nìkan, kìí ṣe àwọn tó ṣẹlẹ̀ sí nìkan, kìí sì wá ṣe àwọn mùmínì tí ń bẹ ní àyíká ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sí, gbogbo yín pátá lọ́wọ́n bá ń dojú kọ. Kí Ọlọ́wọ́n bá wá ń sọ fún wa wípé kutiba alaykumul qisasu fil qatla. Àmọ̀ṣòfin, àmọ̀ṣe láṣẹ lórí gbogbo ẹ̀yin mùmínì pátápátá, alaykum, láwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a kà, ẹ̀yin olórí, ẹ̀yin tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, ẹ̀yin mùmínì tẹ́wà ń bẹ láyìíká wọn, alaykum, gbogbo yín pátá lẹ wọnú ẹ̀. Kí ni tọ́lọ́wọ́n bá pé lóun pa láṣẹ fún yín? Alqisasu. Alqisasu min qassal khabar yaqusuhu. Ó ń tẹ̀lé, ó ń tẹ̀lé, ó ń tẹ̀lé ipa ẹsẹ̀, ó ń tẹ̀lé ipa nǹkan ní fíní ní fíní ní fíní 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 débi tó dé. Ibi tá a ti mú fíní òní ni. Àmọ́ kí ni wá ń jẹ́ kìsọ́ọ̀sù? Òun ni wípé ẹni bá ṣẹ̀, ká gbẹ̀san lọ́dọ̀ rẹ̀ bó ti ṣe ṣẹ̀ ní déédéé ṣíṣẹ́ rẹ̀. Ẹni bá pààyàn, ọ̀nà tó gbà fi pa ni náà ní ká fi pa òun náà ní déédéé bó ṣe ṣe. Òun ní jẹ́ kìsọ́ọ̀sù. Ọ̀bẹ ló gún ni nínú ló fi pa ni. Déédéé bẹ́ẹ̀ náà lásì mọ́bẹ láfi gún un náà nínú láfi pa òun náà. Kìsọ́ọ̀sù nu. Kò ní wàá fọ̀bẹ gún ni nínú káwa wá lọ bẹ́ẹ̀ lérí, àṣe kìsọ́ọ̀sù. Alòdì sọ̀rọ̀ Ọlọ́run ọba nù. Ní alkisọ́ọ̀sù filikọ̀tìlá ló wá níbí. A máa wá sọ nínú àwọn àyà míì nípa wípé tó bá jórí kankan ló gé, bá ṣe ṣe pẹ̀lú rẹ̀, èyí ń bọ̀ wá. Níbí kutiba alaykumul qisasu fil qatla. Al-qatla jamu qatil. Qatilu lẹ́ni tá a pa, ẹni tí wọ́n bá pa, jamu rẹ̀ ní qatila. Ọlọ́wọ́n ọba ó ní gbogbo ẹni wọ́n bá pa, ẹni pa, ẹgbẹ̀san lára rẹ̀, ẹ ṣèdájọ́ lérí ẹ̀ déédéé bó ṣe pẹ́ ní tó pa ni ẹ pa òun náà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba nù. Àmọ́ mo tún kàn nípa èyí tá à ń sọ yìí. Àwọn tààrà wọn bá dojú rẹ̀ kọ, ẹni bá jó lórí àwa mùsùlùmí nílùú lọ́lọ́wọ́n bá ń bá wí. Òun ló láṣẹ àti ṣèdájọ́ yìí. Kìí wá ṣe pé gbàtà àjọ pé sọ pé ojú lórí àwọn mùsùlùmí lọ́wọ́ sọ pé òun lè mámù, òun ló lórí àwọn mùsùlùmí. Lè mámù wo ni wọ́n ń tiẹ̀? Ìmámù Jímọ̀ ní ọ́. Tó bá jẹ́ sí pé alìmámù làázọ́mù ń bẹ, Tó ń jẹ́ gẹ́gẹ́ bí president, àbò jẹ́ gẹ́gẹ́ bí khalifa wa mùsùlùmí, kìí ṣe khalifa tọ̀ríkọ̀, ìyún kọ́ là ń wí. Gẹ́gẹ́ bí ọba wa mùsùlùmí, amirul muminin, ní ń darí ìlú, àwọn ọlọ́wọ́n bá ń dojú ọ̀rọ̀ kọ. Ojúṣe tiẹ̀ ní wípé kó mú fi yín kó mú un ṣẹ èyí tó kàn ń nu. Kutiba alaykumul qisasu fil qatla. Ẹ̀yin tí ẹ jó lórí ìlú, ìmófin ọlọ́wọ́n ọba ṣẹ lérí wípé ẹni bá pààyàn ká pa ń bẹ lọ́wọ́ ọ̀gá ìlú nínú àwọn òfin tí ọlọ́wọ́n ọba kà tó gbé kalẹ̀ fún ní lérí ṣẹ̀ríà ìsìlámíyà, òun lọ́lọ́wọ́n ọba ń sọ tiẹ̀ fún. Ẹ̀yin tí ẹni wá pààyàn, ẹni pààyàn, ọ̀rọ̀ kan ọlọ́wọ́n bá ń sọ fún un wípé wá gbọ́ dáadáa. Àṣẹ ọlọ́wọ́n ọba ni wípé tó o bá pààyàn kí wọ́n pa ọ́, ọ̀nà tó o sì gbà pààyàn náà ni kí wọ́n fi pa wọ́n náà. Ìbọn ló yin fipá ni, ìbọn náà ni wọ́n á yìn fi pa wọ́n náà. O bẹ́ẹ̀ lérí ni wọ́n á bẹ̀wọ̀ náà lérí dédé bó o ṣe bẹ́ẹ̀. Ni Kùránì wí fún wa ní. Ǹjẹ́ ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé yá ayọ̀ alladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ẹ̀yin jàmáà tó wá kù láàrin ìlú, ọlọ́wọ́n bá ní ẹ wá gbọ́ dáadáa. Àkèé wá sọ wípé ẹni pààyàn ẹbí mi ni, ará mi ni, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, mo gbọ́dọ̀ dáàbò bo rẹ̀, n gbọ́dọ̀ jẹ́ kí wọ́n pa á, n gbọ́dọ̀ gbà wọ́n láyè kí wọ́n pa á, ń wà lọ gbé e pamọ́ àbí ń wà lọ ṣèrànlọ́wọ́ kan fún wá gbé sákò ńlù. Lọ́wọ́n bá ń pè ọ́ sákèsí, ẹ̀tọ́ kan gbà ọ́ láyè rẹ̀ bẹ́ẹ̀. Òfin ọlọ́wọ́n ọba ó ń láti ran àwọn tó fẹ́ lòfin ní lọ́wọ́ nípa wípé kó o sì fà á lọ́wọ́ báyìí, kó o fà á lọ fún aṣòfin ìlú, ẹni tí yóò mófin dógóńgó nílùú. Ìntọ́lọ́wọ́n bá pè wọ́ sínú ló fi já sí wípé ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, Ọlọ́run bá ń sọ fún yín wípé kutiba alaykumul qisasu fil qatla, ọ̀rọ̀ yẹn gbọ̀ngbọ̀n ló mọ̀ jẹ́ fún yín nípa wípé gbogbo ẹni bá pààyàn ká sì ṣèdájọ́ lérí tiẹ̀ náà, ká pa á ní déédéé bó ṣe pẹ́ni tó pa. Eyín ní bẹ̀rẹ̀ tẹ̀fsírì wa lónìí, kí a sì mí díẹ̀ ká túmọ̀ padà tẹ̀síwájú, kọ́lọ́wọ́n bá kó fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, salatu wasalam ala rasulillah. Àtútún kí gbogbo èèyàn ọmọ ya wa, gbogbo àwọn tí Ọlọ́run bá fún láǹfààní láti lè máa tẹ̀lé wa ká lọ nínú tafsiri wa, wípé àyà wa tòní àyà 198, 178, òun náà ni amẹ́nubà lónìí. Níbẹ̀rẹ̀ àyà wa, Ọlọ́run bá sọ fún wa wípé ya ayyuhal ladhina amanu kutiba alaykumul qisasu fil qatla. Ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, Ọlọ́run ọba ní ọ̀rọ̀ yàn gbangban ló jẹ́ fún yín wípé ká pa ẹni bá pa ni, ẹni bá pẹ́ ní kejì rẹ̀, ẹ ṣèdájọ́ pípa fún alqisọ́ọ̀sù. Ẹ wá jẹ́ kí ìdájọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún kó ṣe déédéé mẹ́ṣẹ̀ tó gbà.
Ẹni bá gún ni lọ́bẹ, àyè wá lọ gbé sérí bẹ́ẹ̀dì ká wá gún un lábẹ́rẹ́ ká láà fi pa. Báwo kọ́? Kò ẹ ṣe kìsọ́ọ̀sì, àbòsí lẹ ṣe. Dèdè ìnira tó rí tẹ́ni tó kú rí náà ni dèdè ìnira náà lẹni tẹ́ ẹ fẹ́ pa náà láti rí nígbà bá fẹ́ pa. Kí nìdí? Ìdí tí ń bẹ́ẹ̀ ni wípé ayẹ̀ yìí sọ̀kalẹ̀ láti fi ṣàtúnṣe nǹkan láwùjọ ni, láti jẹ́ kí ìbàjẹ́ ìdáwọ́ rẹ̀ dúró láwùjọ láyà yìí sọ̀kalẹ̀ fún. Gbogbo alamọ tí ń lọ láwùjọ tiwa ní láwọn ọ̀pọ̀lọpọ̀ ìlú lágbàáyé tó jẹ́ pé ẹ lè máa lọ lásán kẹrọ kú lórí títì, àbí kẹrọ mi kó kú ló nínú odò kófé. Ẹ bá wá wádìí rẹ̀, wọ́n á sọ fún yín pé wọ́n pẹ̀ nìkan nínú ìlú báyìí, nínú ẹbí lágbájá ni wọ́n gbẹ̀san lára ẹ lè ni wọ́n fi pa òun sí tí ọ̀nà bẹ́ẹ̀. Ó pa lágbájá, lágbájá náà ń wá gbogbo òun náà ń ṣe pa. Ńgbà kíni? Ńgbà tí ò sófin kan lérí wípé ẹni bá pa ni ká pa, ní ká lura wa pa bó bá ṣe fẹ́ lẹ́yìn ń fi gbalẹ̀. Ọlọ́run kó dáàbò bo ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́mọdé abọ́ sọ́wọ́ àwọn jẹgúdújẹrá. Ọlọ́run àti tóbi Ọlọ́run. Kí Ìsìlámù ó tó dé, àwọn Lárúbáwá lọ́pọ̀lọpọ̀ àwọn ogun tí wọ́n ń jà lọ́tún lósì, tẹ́ ẹ bá ń kà tán wọn, èyí tẹ́ ẹ gbọ́ ń bẹ̀ ni wípé lágbájá ó pa lágbájá, àwọn ẹbí ẹni tí wọ́n pa ni wá dìde wípé àà, ẹni wa tí wọ́n pa ọlọ́lá ju ẹni tí ó pa lọ ní, ẹni tí ó pààyàn ni, ẹni tí wọ́n pààyàn ńlá ni, ẹni tó pa ni ọmọ èèyàn lásán kan. Rárá, ọba àlù tiwọn làwọn ó pa síbi díẹ̀ ni tó pa lọ́dọ̀ tiwa. Wọ́n á sọ ńgbà míì wípé ṣé èèyàn kan lẹ pa nú wa, 100 èèyàn lápá fi dì láàrin àwọn Lárúbáwá ńgbà náà. Wọ́n lè pa 100 èèyàn kan, 100 èèyàn fi dí èèyàn kan ṣo tí wọ́n pa nú wọn, nítorí pé wọ́n á sọ wípé ẹni tí ẹ pa lọ́dọ̀ wa ni, ẹ mọ̀ tó jẹ́ fún wa ni. Ìṣẹ̀lẹ̀ ni máa wá fa ogun tí wọ́n máa wá jagun lọ lógun tí ó jẹ gúdú tí ó jẹrá. Wọ́n lè ṣogójì ọdún di ogun ni tí wọ́n máa di ogun ni tí wọ́n máa jà lọ sáà. Ǹjẹ́ àwọn Lárúbáwá lọ́dọ̀ wọn, wọ́n á sọ pé ẹni tó pààyàn kò tó ọba ìlú tí wọ́n ló ṣe déédéé mọ́ ẹni tí wọ́n pa, wọ́n á sì lọ pa ọba ìlú. Kì í ṣe ẹni tó pààyàn nìkan ni ẹni tó pààyàn nìkan ni wọ́n fẹ́ wá dojúkọ láti pa. Tọ́lọ́lá bá pààyàn, wọ́n á sọ pé ọlọ́lá ẹni tó pa òwúlò, báwo láwọn apá ṣe rárá, ẹ̀fọn díà, ẹni tó tó kó mọ bọ̀ kó wá sún kó wá dojúkọ ẹni tí tó pààyàn ni. Kí Ìsìlámù tó dé, báṣubàṣu ni wọ́n ń ṣe. Eléyìí ó pààyàn bí, tọ̀hún pààyàn bí. Wọ́n lọ ẹni tí ò ti dí àtọ́sẹ́ tí díẹ̀ ò tọ́ sí, wọ́n kà ń ṣe bó ṣe wù wọ́n. Ìsìlámù wa ni ó yẹ á fòfin sí, ó yẹ á fàlà sí, ó yẹ kí apani apani ká fètò sí, ká gbófin kalẹ̀ lérí ẹ̀.
Ọlọ́run ọba wa gbé òfin yìí kalẹ̀, wá ń sọ wípé kìsọ́ọ̀sù láti máa ṣe, bá a bá ṣe pani síbẹ̀ náà lápani. Bó bá gun lọ́bẹ, ẹ̀gún gun náà lọ́bẹ fi pa. Ó bẹ́ẹ̀ lérí, ẹ̀bẹ́ náà lérí. Ó yìnbọn, ẹ̀yìnbọn fún un náà. Bó bá já sí wípé àmọ́ àká ṣàkíyèsí, kìí ṣe pé tí aláàárẹ̀ ó bá pa ní tí ń bẹ lálàáfíà, ká wá sọ wípé àlàáfíà tiẹ̀ kò tó bá àyíwò yíhun, àyíwò àárẹ̀, àyíwò àlàáfíà, èyí yíhun sínú wípé dèdè pé nìkan bẹnu àárẹ̀, dèdè pé nìkan bẹnu àlàáfíà, á pa òun náà bó ti ṣe wá ni. Tó Ọlọ́run ọba wa ń ṣàlàyé kí ọ̀rọ̀ ìpani sáyé ẹni bá pààyàn kápá òun náà. Àlàyé ọ̀rọ̀ wa ń wá bẹ́ẹ̀. Lọ́wọ́ bá ń sọ fún wa wípé al-hurru bil-hurri, bó bá jọmọlúàbí èèyàn ló pààyàn, á pọ̀mọlúàbí náà dì. Hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé ní fún wa. Ìgbà tọ́lọ́wọ́n bá sọ wípé al-hurru bil-hurri, ọmọlúàbí lọ́kùnrin á pa fi dí ọmọlúàbí lọ́kùnrin, ẹni bá pa ní dédé rẹ̀ náà lápá. Wala abdu bil abdi, bẹ́rú bó bá pẹ̀rú, á sì pẹ̀rú náà di. Hadisi ti ṣe lálàyé fún wa wípé ààyè pẹ̀rú, àyípọ̀mọlúàbí fi dí ẹrú torí pé kò tó. Lóòótọ́ èèyàn bí òun náà lòun, àmọ́ gẹ́gẹ́ bí kó jẹ́ ẹrú, Ìsìlámù ò gbà wá láyè rẹ̀. Ọlọ́run ọba wá ní wal untha bil untha, à ń pa obìnrin fi dí obìnrin ni. Lọ́la wípé láíláí kí Ìsìlámù tó dé, wọ́n á rí wípé bí ọkùnrin bá pa obìnrin, wọ́n á ní kò sí nǹkan mẹ́. Ànábì wa Muhammad ṣàlàyé fún wa wípé tọkùnrin bá pa obìnrin, á pọ̀ òun náà. Kì í ṣe pé ńgbà tó di jásí pé Ọlọ́run ti ní al-hurru bil-hurri, tí ó sọ wípé al-dhakaru bil-untha wal-untha bil-dhakari, ó ti wọnú ìtumọ̀ rẹ̀ lálàyé. Ànábì sì ti ṣàlàyé rẹ̀ fún wa. Bóbìnrin bá pa ọkùnrin, á pa obìnrin náà. Bọ́kùnrin náà bá sì pa obìnrin, á pa ọkùnrin náà. Kò sí pé àlùhùntà bìlùhùntà àfi ìgbà tí ò bá ti ṣe obìnrin sóbìnrin rárá o. Àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti ṣàlàyé eléyìí pọ́nbélé wípé tọkùnrin bá pọbìnrin, á pọkùnrin náà. Bóbìnrin náà sì pọkùnrin, à ń pọbìnrin náà. Kìí ṣe wípé dèdè wọn bá báyà ti ṣe sọ ní tó ti sọ pé al-hurru bil-hurri, ọmọlúàbí lọ́kùnrin tó bá pọ̀ ọmọlúàbí lọ́kùnrin, á máa sọ wípé bọ́mọlúàbí lọ́kùnrin tó bá pọ̀ ọmọlúàbí lóbìnrin, àbí lọ́mọlúàbí lóbìnrin ó bá pọ̀ ọmọlúàbí lọ́kùnrin, á pa òun náà, tí nǹkan kan ò dí wa lọ́wọ́ ńbẹ̀. Èyí wọn ló fi Ọlọ́run. Ǹjẹ́ Ìsìláàmù ti gbófin kalẹ̀ tó ti péye níbẹ̀? Èyí táyà sọ, èyí tó kù táyà ò sọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ṣe lálàyé fún wa. A sì láti dúró ní déédéé àlàyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa rẹ̀. Ọlọ́run wa ń sọ wípé faman ufiya lahu Min akhihi shay'un fattiba'un bil ma'ruf wa ada'un ilayhi bi ihsan. Òfin àkọ́kọ́ fẹ́ni bá pani tó mọ̀ọ́mọ̀ pani ni o, alqatlu al-amd, òun là ń sọ̀rọ̀ ọba o. Ó ṣeéṣe fipá kò mọ̀ ojú kò lòkó wà lọ́ba lókù, òfin ọ̀tọ̀ lèyí o, alqatlu al-khata lèyí o. Ó fẹ́ yìnbọn fẹ́ràn kó ibi tí ìbọn wà lọ, ẹlòmíì ló kọjá lẹ́bọn nìkan, qatlu khata ọ̀nà ọ̀rọ̀ kan yẹn ń bí lónìí. Èyí tọ́rọ̀ kàn ní pé alqatlu al-amd, ìmọ̀ọ́mọ̀ pani, ń sì pa ó sì yìnbọn fún ó sì pa á, alqisọ́sù ni o làkọ́kọ́ ń bẹ̀. Ọlọ́wọ́n bá ní òfin àkọ́kọ́ tẹ̀ láti lò lérí ẹ̀ ní wípé kẹ̀sì pa òun náà. Èyí wọn lọ fi títí ń bẹ láéláé kí Ìsìlámù tó di, kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé. Òun lọ́wọ́ bá lò pẹ̀lú àwọn Yahudi, òun lọ́wọ́ bá lò pẹ̀lú wọn àti fún tíra ṣáájú. Àmọ́ ẹ̀sìn tí Ọlọ́run bá gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá wá fi ìrọ̀rùn sínú òfin tó gbé fún Ànábì. Kí ni ìrọ̀rùn tí Ọlọ́run bá wá gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Òun Ọlọ́run bá wá sọ sẹ́yìn rẹ̀ wípé faman ufiya lahu min akhihi shay. Tọ́ gbogbo ẹni tó bá wá ṣẹlẹ̀ wípé ufiya shay'un lahu, tó bá wá wáyé wípé wọ́n ṣe àmójúkúrò kan fún shay'un, òun ní náà ìbí fáìlì fún ufiya, táwa ló lú ẹ̀ tó jẹ́ fáìlì náà gangan tó ṣàmójúkúrò, Ọlọ́run ọba ò sọ lérí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè ṣàmójúkúrò. Wàlíyù dam, lẹ́ni tó jẹ́ aláṣẹ lérí ẹni tí wọ́n pa fúnra ara rẹ̀, ó ti lè jẹ́ pé òun ló ṣàmójúkúrò. Ó ti lè jẹ́ wípé ẹnìkan nínú wọn, nínú ẹbí náà ló lóun ṣàmójúkúrò. Tá a bá ti gbọ́ ìṣàmójúkúrò lọ́dọ̀ ẹnìkan, ó ti tó. Lọ́la wípé Ìsìláàmù pàtàkì ìṣàmójúkúrò yìí, ìdẹ́mìísí ó nípò lọ́dọ̀ Ọlọ́run ju pé ká pààyàn lọ. Èyí kó máa jẹ́ èsì ọ̀rọ̀ fún àwọn tí ń pariwo wípé ṣẹ̀ríà Islam, kápàyàn kápàyàn náà ló jẹ́ pàtàkì. Rárá o, òfin náà ń bẹ́ẹ̀ mẹ́, àmọ́ Ìsìláàmù fún àmójúkúrò, ó fún, ó gbà láyè, ó fún nípò. Lọ́wọ́n bá fi ní faman ufiya lahu, fáwọn ń kéwú fíìlù àfá àfá anúhù la máa ń lò nínú èdè Lárúbáwá. Fa'fu anhu, fa'afawna an dhalik, an la máa ń lò fún fíìlù àfà. Àmọ́ ní àyín ọlọ́wọ́n bá sọ pé famanu ufiya lahu, kò lo anúhù. Àǹfààní mẹ́mẹ́ nínú èdè. Àfáà wa àgbà, bàbá wa Zamakhshari, tó jẹ́ sí wípé Àkọ́kọ́ ẹni tí Ọlọ́run bá fún ní ìgbà tó fún láyè, tó fún ní yọ̀ǹda wípé kó ṣe tẹ̀fsíìrì Alukur'ani pẹ̀lú bàlágà. Ó fi bàlágà gbé tẹ̀fsíìrì rẹ̀ tá a mọ̀ sí tẹ̀fsíìrì Kashaf, ó gbé kalẹ̀ tí ò sẹ́nìkan tó tún rírú ẹ̀ gbé kalẹ̀ lẹ́yìn rẹ̀. Gbogbo ẹni bá tún dé, wọ́n tẹ̀lé lẹ́yìn ni. Zamakhshari fi yé wa nínú tírà rẹ̀ wípé àfáàní àyín Ọlọ́run ọba ní àfáàlàhù lọ́la wípé nǹkan méjì la fẹ́ tò papọ̀ sára àmójúkúrò yìí. Nígbà tí wàá di wípé nǹkan méjì la fẹ́ tò síbẹ̀, a fẹ́ tọrọ wípé ó ṣàmójúkúrò ikú tí wọ́n ṣàmójúkúrò ikú lára ẹni tí tó pààyàn. Ó fẹ́ ṣàmójúkúrò ìpààyàn ni, ó sì tún fẹ́ wá ṣàmójúkúrò fẹ́ ní pààyàn. Nígbà tí ìṣàmójúkúrò pé méjì, a lè gbé áníwá mọ́. Ọlọ́wọ́n ọba kúkú wá lò fún lam kí méjèèjì kó bá lè wọnú ẹ̀, kó bá lè wọnú ìṣàmójúkúrò yìí. Ìjẹ́ sí pé ìtumọ̀ wípé ìtumọ̀ fàmọ́nú fíyàlàhú, gbogbo ẹni wọ́n bá ṣàmójúkúrò ìpààyàn, pópààyàn ni wọ́n mójúkó ṣàmójúkúrò rẹ̀ fún, wọ́n tó wá ṣàmójúkúrò fún un náà gangan wípé àní pa ọ́, a sì tún yááfì tiẹ̀ náà. Ọlọ́wọ́n ọba wa ní nǹkan yòówù tí wọ́n bá ti wá ṣàmójúkúrò rẹ̀ fún. Ẹ wá wo ìsọ̀rọ̀ Ọlọ́run tó fi ń rinlẹ̀ fún wa wípé kápáyàn òun kọ́ ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Ìṣàmójúkúrò yìí òun gángan ní pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, òun lọ́wọ́n bá sì ń fẹ́. Ẹ pé kí lọ́wọ́n bá wí? Faman ufiya lahu min akhihi. Dọ̀míìrù tí ń bẹ níbi làhú, Ọlọ́run bá tún wá fún lóòkàn míì níyì tó fi ń sọ ipò rẹ̀ láwùjọ, fi ń sọ ipò rẹ̀ sí ẹni tí wọ́n pa, ṣé bí ẹni tí wọ́n pa. Ẹ pé bọ́lá wọn bá pè é, Ọlọ́run bá ní gbogbo ẹni bá wá ṣàmójúkúrò kan fún ẹni tí ó pààyàn, ẹni tó pààyàn yìí ọmọ ìyá ló mọ̀ jẹ́ fún yín, ẹ̀gbọ́n yín ni, àbúrò yín ni, alábàálò yín ni, alábàágbé yín ni, ẹni yín ni. Ẹ wọ̀rọ̀ lọ́hùn làwọn àfáàfin sọ fún wa wípé àyà yìí ń tọ́ka, ń fi rinlẹ̀ wípé alqatilu laysa bikafir, ẹni bá pààyàn kò di kèfèrí. Ìpààyàn ni kabira minal kabair ni, àmọ́ kìí ṣe pé ńgbà wo ti pààyàn ló ti di kèfèrí. Lóòótọ́, wa man yaqtul mu'minan muta'ammidan fajaza'uhu jahannamu khalidan fiha. Ọlọ́run ọba wí lọ́hùn, ẹni bá pa múmìnì kan tó mọ̀ọ́mọ̀ fi pa, ìyá rẹ̀ jahannama níjà sí wípé ẹ̀ṣẹ̀ ńláńlá ló ṣe lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àyà yìí fi ń yé wa wípé kò sọ́ di kèfèrí. Tó bá ti wá lè jẹ́ kí wọ́n ṣe qisas lérí ẹ̀, táwọn ẹbí ẹni tí wọ́n pa tí wọ́n bá wá láwọn yááfì rẹ̀, Ọlọ́wọ́n ọba ní bẹ́ẹ̀ bá yááfì rẹ̀ mọ̀ ṣiṣẹ́, nítorí wípé ọmọ ìyá yín ni, ẹ mọ̀ dájú wípé ọmọ ìyá yín lẹ yááfì. Faman ufiya lahu, ẹni tá a bá wá yááfì rẹ̀, ayáfi nǹkan kan fún ni, ká mọ̀ dájú wípé Ẹni tá a bá wá yáfi rẹ̀ tó sì nílẹ́ni tó já sí pọ̀mọ̀ ya kan náà ni wá. Dábàá rántí nínú kọ́tìlù níbí, Ọlọ́wọ́n bá pè ní akhu. Èwo wá ní ti ìkìtìtàl tó yẹ pé kìtàlù ni àwọn ò tí ì pààyàn, fáńfà ní ìṣẹ̀lẹ̀ láàrin àwọn tiwọn, ìjà ní lọ láàrin wọn. Ẹ̀ẹ́rí wípé ńgbà tọ́lọ́run fẹ́ sọ tiwọn lọ́hùn, Ọlọ́run bá ní innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Àwọn tí ń ṣe fàǹfà láàrin ra wọn, tẹ́dẹ̀ òye déédéé, tí wọ́n ń kó nǹkan bóra wọn, tí wọ́n ń lura wọn, tí kìí ṣe pé wọ́n ti para wọn. Ọlọ́run bá ní innamal mu'minun, wọ́n kú mùmínì pọ̀nbélé làwọn wọn ní. Ìwọ tó ń sọ̀rọ̀ nípa Ali, tó ń sọ̀rọ̀ nípa Aisha, tó ń sọ̀rọ̀ nípa Ali àti Muawiya kìíní kan. Ìkìtì tá ló ṣe láàrin àwọn wọn ń ni. Ọlọ́run bá sì sọ pé innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wọ́n. Gbogbo èyí tó ṣe láṣìṣe ni aslihu bayna akhawaykum, ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín. Kọ́rọ̀ ni kò yé dáadáa. Ọlọ́run bá ní faman ufiya lahu min akhihi shay'un fattiba'un bil ma'ruf. Tó tẹ́ ẹ bá wálẹ̀ yáàfì pípa díyà ló kàn. Ọlọ́run bá wá ṣàlàyé wípé nípa ọ̀rọ̀ díyà yìí o, fattiba'un bil ma'ruf, òfin tá a mọ̀ tí gbogbo ayé mọ̀ tá a ti là kalẹ̀ nípa díyà, òun ni ẹ tẹ̀lé. Ẹ má wàá sọ wípé nígbà tó ti já sí pé ikú ni ló yẹ̀ lérí ẹni, àní gba owó tí gbogbo ayé ń gbà o, a gbọ́dọ̀ gbà jù bẹ́ẹ̀ lọ o. Kẹ wá máa wá lọ gbófin owó kan kalẹ̀, kẹ máa lọ kalẹ̀ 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 máwọn èèyàn. Ọlọ́wọ́n bá ní rárá o, ittiba'un bil ma'ruf, ẹni tí gbogbo ayé mọ̀ tí wọ́n ń tẹ̀lé náà lẹ́ láti tẹ̀lé. Òfin tí ń bẹ ńlẹ̀ nípa pé tá a bá nípa tá a bá fẹ́ yááfi o, nǹkan báyìí lásán o, nǹkan báyìí ni wọ́n ń san o, bí wọ́n ṣe ń san rè òun náà ni ẹ tẹ̀lé. Ẹ̀yin ẹ fáwọn òbí ẹni tí wọ́n pa, ittiba'un bil ma'ruf wa ada'un ilayhi bi ihsan. Tó ẹ̀yin pàyànpàyàn náà, ẹbí ẹni tí wọ́n pa, Ọlọ́wọ́n bá ní ọ̀rọ̀ tí ń rè ada'un, èyí tí wọ́n ní ẹ̀san, ẹ̀san bí ihsan, bó ti ṣe yẹ. Ẹ má wàá lọ wọn lára, ẹ má wàá wéṣẹ̀ àsìkò fún wọn, ẹ má wàá fi wọn wé ráre, ẹ má máa wá sọ fún wọn wípé ẹ wá lọ́la, ẹ wá lọ́túnla, ẹ ṣe báyìí, kẹ́ tún máa wá kọ́ wọn lọlé adájọ́, kẹ́ máa wá fi wọn ṣe bó ti ṣe ìwé rárá o. Ada'un ilayhi bi ihsan, ẹ san bó ti fún wọn bó ti ṣe dá, bó ti ṣe yẹ kẹ́ ẹ san. Fattiba'un bil ma'ruf, ẹ̀yin ẹbí ẹni tí wọ́n pa, ngbẹ́ ti sọ wípé ẹ ṣàmójúkúrò tó, ẹ rántí wípé bí òfin ṣe wà ní ẹ tẹ̀lé. Ọlọ́run ọba ti sọ nínú àyà àti Suratul Isra, faman qutila mazluman faqad ja'alna liwaliyihi sultanan fala yusrif fil qatl. Tó bá yẹ sí wípé pípa lẹ gbà fún tẹ́lẹ̀ gangan, ọ̀rọ̀ yìí náà ó tún jẹ́ lérí yín lọ́wọ́. Kálẹ̀ ẹ fẹ́ pàní náà ni. Ọlọ́run bá ní tí wọ́n bá pẹ́ nìkan pẹ̀lú àbòsí, àti fún àwọn ẹbí ẹni tí wọ́n pa ni, àti gbàṣẹ lé wọn lọ́wọ́. Faqad ja'alna liwaliyihi sultanan, ẹni tí wọ́n pa, ẹni tí wọ́n pa àwọn ẹni rẹ̀ ni, àti fún ní àṣẹ. Àmọ́ ò fala yusrif fil qatl, kọ́mọkọjá àlà ní gbogbo ìgbà tí yóò bá ṣèdájọ́. Kó máa ní apá ọ, àtúpa àwọn ọmọ rẹ, àtúpa àwọn ọmọ ọmọ rẹ ni ó máa pa àwọn èèyàn lọ nítorí pé kí Ọlọ́run bá ti fún láṣẹ rárá. Bẹ́ẹ̀ náà nígbà tó bá kọ pípa alẹ̀ tó ní díyà lòun fẹ́ gbà, ittiba'un bil ma'ruf, èyí tí ń bẹ ní òfin, ìlànà tí ń bẹ ńlẹ̀ tá à ń tẹ̀lé nípa wípé Ká fi san díyà, dédé rẹ̀ náà ní kó dúró lérí ẹ̀, ó gbọ́dọ̀ kọjá bẹ̀. Ǹjẹ́ èyí náà ni ó máa jẹ́ dédé tí a lè sọ fúnra wa lónìí nínú tẹ̀fsíìrì àyà wa. Tí bá ti wá ń di ìpàdé tí ń bọ̀, á tún máa tẹ̀síwájú nínú àyà tí à ń bá lọ yìí, nítorí wípé ọ̀rọ̀ pọ̀ lérí àyà yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ níbẹ̀rẹ̀, gbogbo ìlú láyé òní wọ́n ti sọ wípé òfin kápáyàn kápáyàn, òfin ni ò sí mọ́, wọ́n ti ń parẹ́ kò ní ìlú. Àmọ́ ká mọ̀ dájú wípé òfin ni o, òfin Alukur'ani ni, òfin ṣẹ̀ríà ni. Àwa mùsùlùmí alẹ́ lónìí, àláṣẹ, àníjọba, àní nǹkan kan, àmọ́ òfin yìí ń bẹ nínú Alukur'ani, bẹ́ẹ̀ ni ń bẹ ń bẹ. Àṣẹ lè tún padà wá sọ́wọ́ àwa mùsùlùmí ní gbogbo ìgbà tí ó bá yá fún Ọlọ́run, tí Ọlọ́run ọba ní òfin mi o kò kú o, òfin mi ó tún jí o, lọ́lá àǹfààní tí ń bẹ ń bẹ, lọ́lá oríire tí ń bẹ ń bẹ. Tó bá ti di pàdé tí ń bọ̀, á máa ṣàlàyé àwọn oríire tí Ọlọ́run ọba tó torí ẹ̀ fi gbé òfin yìí kalẹ̀. Kí Ọlọ́run ọba kó fèmí àti ẹ ní àgbọ́yé tíra Ọlọ́run. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí yóò lòdì sí àṣẹ tí Ọlọ́run ọba bá pa, kò sì wá ní ṣe wá lẹ́ni tí yóò máa ṣe àtakò fún ọ̀rọ̀ Ọlọ́run, lọ́la wípé àwọn tí wọ́n ń fìfẹ́ ẹnu fi gbófin kalẹ̀ níbì kan, wọ́n ti sọ̀rọ̀ tá a wá rò wípé àwọn ni wọ́n pé ní làákàyè. Ẹ bá wa sọ fún wọn wípé àìpé làákàyè ni wọ́n fi ń ṣe òfin wọn tí wọ́n ń bá lọ. Kí Ọlọ́run ọba kó fi wá mọ̀nà, kó sì ṣe wá ní ẹni tí yóò gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì máa mú lò. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.